K-Links TV, the leading experience.
Tó látètè kọ́ ṣe Ọlọ́run Ọba Èdùmàrè ó dá ọ̀run àti ayé, ó sì pé kí ìmọ́lẹ̀ kó wà, torí pé nípa ìmọ́lẹ̀ nìkan láyé ayé gbogbo èèyàn fi ń lójútùú. Ayé tí ò sí mọ́lẹ̀, irú ayé bẹ́ẹ̀ kò sọ́nà àbáyọ fún un. Àdúrà mi sọ́bẹ̀ Èdùmàrè ni pé kó fi ìmọ́lẹ̀ sínú gbogbo òkùnkùn ayé gbogbo wa o.
Àmín o.
Gbogbo ibi tí bàtà ti ń tẹnì kọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, gbogbo ibi tó dàbẹ́ ni pé ilẹ̀ ṣú òkùnkùn bolẹ̀, ẹ̀ já nírètí ká sì mọ gbàdúrà, torí pé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, báwa dàárọ̀ ayọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ ìwé mímọ́ méjèèjì ni ló fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Tó ẹ̀yin alára wa tó kí wa pé ẹ kú àmójúbà wa lákọ̀tún lórí ètò pa pè ní gbàgede òṣèlú lórí ìkànnì iléeṣẹ́ alálùbáríkà ní K-Links TV, tó jẹ́ pé ibẹ̀ làwa ta sí tata gbòǹgbò kálékáko, tó jẹ́ pé láti ilẹ̀ tẹ́ dókè òkun làwọn èèyàn ni wọ́n ń káràmásìkì, wọ́n sì ń gbé gbòòsà fún iléeṣẹ́ alálùbáríkà yìí. A kí wa pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ojú òní tìyìn. Ètò tá a pè ní gbàgede òṣèlú òun la tún ti gbé sí ìta yìí ò, torí pé gbàgede ìta gbangba báyìí là ń tàgbàgbà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń dá lásà. Ẹni tí ò bá sì láyà bí ìrà ẹni ó má bá wọn dásà mú kí ọ kí ọ, torí pé níbí yìí ẹ̀yìn ọ̀rọ̀ tó nítumọ̀, gbogbo ohun tó ṣe kọ́lọ́fín tó wà ní kọ̀kọ̀ á gbé sí gbangba. Gbàgede la pé kọ̀rọ̀kọ̀ndù kan kò sí ńbẹ̀, torí pé bí ṣe ń lọ làwa ń tẹ̀lé. Òjò sí níwá àbẹ́nìkan ṣọ̀tá o, ẹni jí bá ti rí ni màá pa gbogbo èèyàn pátápátá ńlọrẹ́ wa, torí pé iṣẹ́ yìí iṣẹ́ tán mọ̀ wá mọ̀nù. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lórúkọ olóòtú àgbà Káyọ̀dé Ọlọ́rundáre, tó fi mọ́ àwọn amójú ẹ̀rọ láti ilé agbára Bọ́láńlé Emmanuel, Tèmilolúwa Ọlátúndé, àjọwà ńbẹ̀ ni Ọ̀pádèjì Olúwafọláhànmí ọ̀gá mi alálùbáríkà, àjọwà ńlé agbára ni o. Àjọ tó pọ̀ fún wákàtí ìtẹ́yìn ó fi gbádùn ẹ̀ lápá ibi tẹ̀wà ńbẹ̀ yẹn ni. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun ló kọ tèmi ń jẹ́ Adépọ̀jù, bàbá tó bí mi lọ́mọ, ọmọ aládé ni mí o, ní bàbá tó bí mi lọ́mọ. Ẹ já bẹ̀rẹ̀ ètò, torí pé Yorùbá ní wọ́n ní tí oko ò bá ti jìnnà, ilá ò gbọ́dọ̀ kó láyé, torí pé kùrùkẹ̀rẹ̀ kùrùkẹ̀rẹ̀ ọ̀rọ̀ òṣèlú ó ti gbòde, a sì tún bẹ̀rẹ̀ náà nu ká lè tètè kí ètò ìdìbò gangan tó wọlé, nkálukú ti ń káàkiri bí yóò ṣe dùn tọ̀dọ̀ tiẹ̀. Ibo la wá ń lọ lónìí? Ibi tá à ń lọ lónìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, òun náà la yọ. À ń sọ sọ́dọ̀ àlejò mi pàtàkì kan, ní gbẹnu wọn sọ̀rọ̀ fúnra wọn, fúnra wọn dárúkọ ara wọn, ṣùgbọ́n àwọn náà bá ń bá pé èèyàn lẹ́nu ń bẹ̀, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lágbo òṣèlú nípínlẹ̀ tá a wà yìí, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn tá a wà yìí, ọjọ́ àbókí tiwọn náà ó ti pẹ́ ní sábó. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mà kú lé o, atọ́kùn.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́ fọlọ́run.
Ẹ kú rìn.
Àwa nu o.
Ẹ dẹ̀ kú, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Ọpẹ́ ní fọlọ́run Elédùmarè.
Ẹ kú gbogbo kìràkìtà bí ó ṣe dùn, bí ó ṣe dáa.
Ọlọ́run ó jẹ́ ó dáa fún gbogbo wa.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ kú lé o. Mo kára lé náà o, mo kérò ọ̀nà o, gbogbo àwọn tó ń gbọ́ wa, mo kí yín o. Alhaji Taofik Adékúnlé Gazali, ọmọ Ayẹlẹ́wà lórúkọ tèmi o.
Àwọn Ayẹlẹ́wà.
Alhaji Wọ́tà, omi ọlọ́ta.
Omi ọlọ́ta.
Omi ọlọ́ta.
Orin Fẹlá kan nù.
Omi mi ò bẹ́ẹ̀ nìkan kan sọ̀tà. Òjò níwà bẹ́ẹ̀ nìkan sọ̀tà. Ẹni orí jírí lè jí pa.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ kùnrin. Ẹ kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí i. Gbogbo bàbá kò ní ìdíkà ẹ̀ṣẹ̀ mọ́ bí ń léèrè pé ṣé olóṣèlú ni yín mọ́ àbò olóṣèlú ni yín ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò jẹ́ ní sọ pé kò ní ìdí á béèrè lọ́wọ́ yín mọ́.
Olóṣèlú ni wá.
A bá ti ń wò yàn látòkè, ẹ bá ti ń rí àwọn àpẹẹrẹ kan, á ti mọ̀ pé Àfáà ni yín.
Àfáà ni wá. Bọ́lọ́run ti pè á nù.
Àdúpẹ́ fọlọ́.
Gbogbo apáta lolóṣèlú.
Gbogbo apáta bò.
Gbogbo apáta lolóṣèlú.
Oníròyìn lèmi, èmi ṣe
Òṣèlú ń bẹ́nu sẹ́ròyìn. Ṣé àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò síṣẹ́ kan láyé tí ó ṣòṣèlú ń bẹ̀.
Àwọn ò tí ì kan bí òṣèlú wa.
Òṣèlú tìlú gangan pé a tún lu wa tò, a tún lu wa ṣe. Àwa kan gbélé ríjà àwa kan lọ ni. Tí gbogbo ibi tí kálukú bá ti dì mú, kọ́lọ́mọdé ò bàjẹ́.
Àmín, àmín.
Kọ́lọ́n kó bá wa tún Nàìjíríà ṣe dáadáa sí.
Àmín o, àmín o, kókó gan-an nù. Ìdí nu tá a sì fi gbé ètò gbàgede òṣèlú kalẹ̀ kí Nàìjíríà kó lè dùn, kí gbọ́ngbọ́n lè máa kán sí i, kó jẹ́ pé yóò tu gbogbo wa lára tilé toko lẹ́yìn òde. Ẹ bá wa ń bi yín léèrè, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, Alhaji Taofik Kasali, tí àwọn èèyàn mọ̀ sí ọmọ Ayẹlẹ́wà, tó ń pè ní Haji Water, ẹ̀yin nìkan tán.
Bọ́lọ́run ti gbé ni.
Ìrìn àjò òṣèlú pàápàá, abáni wa béèrè lọ́wọ́ yín, bó ló ti bẹ̀rẹ̀? Ẹ̀yin àti wọ́n bí inú òṣèlú ni, àyàbá ni, ẹ pàdé ẹ̀ lójú ọ̀nà ni, àbẹ́yìn náà kàn gbọ́ pé wọ́n mú kálukú má bọ́ lọ bẹ̀, wọ́n ń bu bẹ̀, àbí kálukú kàn mú síbí lọ bẹ̀, kálukú ń bu ata lẹ́yìn náà, àbí ẹ má pè, ẹ má, iṣẹ́ ìròyìn ni ó, ẹ má bínú.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Àdúpẹ́.
So àwọn tó bí wa, wọ́n ń ṣòṣèlú. So a bá wọn lẹ́nu ẹ̀ ni.
Lẹ́nu iṣẹ́ òṣèlú.
Ṣùgbọ́n pàwọ́ tara bọ̀ òṣèlú, Láti ayé ìgbà afẹ́kólógun ó lọ, kólóṣèlú ó padà.
Àtìgbà tí wọ́n ti
Látàyè Abacha, látàyè Babangida tó fi wáyé Abacha làwa ti kóra wa jọ.
Chai.
Kódà olóòtú iléeṣẹ́ yìí, Mr. Káyọ̀dé Ọlọ́rundáre, mo fẹ́ fà Alájí sọkọ wọn tán tẹ́tẹ́ lóko. Àwọn ní àwa pẹ̀lú wọn, Honorable Murphy, Jídé Ọba, gbogbo àwọn bá ń bá ńlá jọ kóra wa jọ pé àníṣe àwa náà campaign for democracy ńgbà náà tí wọ́n bá wípé kólógun ọlọ́jà ṣèwọ́de o, àwa náà kóra wa jọ jáde ní junction ọjọ́ yìí, àwa náà mọ̀ sùn táyà ń bẹ̀, àníṣe kólógun ọ̀sà lọ ní àtìgbà ńlá ti bẹ̀rẹ̀ kó tó àkójọ ló gbé wa wọnú Alliance for Democracy nígbà tí ó jẹ́ pé a rí bàbá Bọ́lá Ìgè gẹ́gẹ́ bí ẹni tó ṣe é tẹ̀lé, n tó mú wa bọ́ọ̀nù òṣèlú gan tààrà nù.
Ìfẹsẹ̀rinlẹ̀ ìjọba àwarawa. Àjẹ́ pé àtọ̀ eré náà fi bí ẹṣin nu.
Bó ṣe rí nù.
Ó dáa. Bàbá wa ní ká wàá wò láti gba AD, ṣé AD náà lẹ́tún wá wà báyìí? Torí AD, ah, AD ó ti pẹ́ gan o. Ṣé AD náà lẹ́sìn wà báyìí?
Ṣe rí, progressive line wà, orúkọ lè máa padà.
Orúkọ lè yí padà.
Ṣùgbọ́n àwọn èèyàn tán jọ rí bákan náà, tán jọ jọra wọn, tí ìròrí wọn ń pa òṣèlú tó rí bákan náà, láti àsìkò dásìkò, ìgbàdégbà, wọ́n máa parapọ̀, wọ́n máa kóra wọn jọ, wọ́n máa yọ èpò kúrò nínú àlùkámọ̀, wọ́n máa ṣe àjọ̀jọ̀ túnjọ rẹ̀ tí wọ́n fi wá di pé àwọn tọ́rọ̀ wọn jọ yẹra wọn yóò máa bó ṣe rí nu.
Ìpayọ̀ sípayọ̀ máa wáyé.
Ẹ mọ̀ pé òṣèlú tá à ń ṣe ní Nàìjíríà yìí, àti ìdí àgbà ọ̀jẹ̀ ń bẹ̀. Àwọn kan ti ń ṣe bí 100 ọdún 2 sẹ́yìn, ẹ mọ iye ọdún táwa ti bẹ̀rẹ̀ nísìnyí báyìí, ṣùgbọ́n ń gbò bá yá, gbogbo rẹ̀ ó bọ̀ sójú bá a ti ń fẹ́ ti dáadáa tí kálukú máa yè rẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú ẹgbẹ́ òṣèlú wo lẹ wá wà?
Ẹgbẹ́ òṣèlú APC ni.
APC, wow.
Ẹgbẹ́ onígbàálẹ̀.
Ẹgbẹ́ onígbàálẹ̀.
Bẹ́ẹ̀ pé lẹ́gbẹ́ ọlọ́wọ̀ náà déédéé.
Àtọwọ̀ àtìgbálẹ̀ nǹkan kan náà ni.
Náà ni, ẹ ṣeun.
Ọ̀dà. Àgbájọwọ́ náà ló sì dùn sọ̀yà.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Ọ̀dà, ẹ kú iṣẹ́ náà, lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ wá jẹ́ n bi yín, nínú ẹgbẹ́ òṣèlú tẹ wá wà yìí, bóyá ẹ̀yin tiẹ̀ ti wá, bóyá ẹ ti di nǹkan kan mú bí ipò àbí nǹkan kan látẹ̀yìnwá, bóyá àbí ẹ ti afẹ́fẹ́ ìjọba àwarawa nínú òṣèlú tó tẹ̀ ti fẹ́ sẹ́yìn náà rárá, ẹ tiẹ̀ ti di nǹkan kan mú rí. Èmi láwọn àkọọ́lẹ̀ yín lọ́wọ́, wọ́n fẹ́ ká ìfara yín sọ káwọn èèyàn gbọ́.
Ọpẹ́ ní f'Ọlọ́run. Láti 99 yẹn náà ni wọ́n ti ń ṣàkíyèsí wa pé ẹja takókó ọmọ yẹn náà ó ní gbìyànjú. Ẹ̀wọ̀n tí wọ́n bá yan alága tán, yan supervisory councillor tán, yan táwọn councillor dìbò tán wọlé tán, wọ́n máa form committee pé ẹja fáwọn kan sí committee lórí nǹkan báyìí, motor park committee, lóríṣiríṣi báwọn. Wọ́n fà náà sí committee kan gbà yẹn ní ayé bàbá wa Engineer Akínṣọlá. Àwọn ni wọ́n control ìjọba ńgbà náà ní ayé Alliance for Democracy tẹ̀sán yẹn ní 99 to 2003. Wọ́n recognize wa tó wa náà fún ẹ jẹ́ kó máa jẹ́ member committee o. Kódà èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn tiẹ̀ tún dúró gbà kankan wọ́n á ṣe tán sọ́lọ́gùn sá ti lọ. Àti kálukú ti padà ẹnu sẹ́ rẹ̀. Inú ọjà sásá ni Mr. Káyọ̀dé Ọlọ́rundáre ni a mú ìwé wá bá mi pé wọ́n mọ̀ fún ọ ní committee member òní, wọ́n sì búra fún yín.
Ẹ̀yin ti bọ́ sẹ́nu sí òjò tí.
Mo ti ń fọsẹ̀ fọ gbogbo ẹ̀ ká tó lọ dáhùn lóhùn pé kó tó di pé Ọlọ́run wá ní kí àlàbọ̀rùn náà padà wá dẹ̀wù.
Kó padà dẹ̀wù. Ọ̀dà, ẹ ṣeun láì òkè òkè sílẹ̀ mú rúṣì òkè nìkan náà lẹ́mọ̀ lọ. Ẹ wá já wá sínú ẹgbẹ́ òṣèlú ìtàràtàrà APC.
Àmín o.
Ah, ẹ ẹ díjàsà àwọn afẹ́fẹ́ kan tó fẹ́ lẹ́nu lọ́lọ́ yìí.
Irú afẹ́fẹ́ wo nu?
Pàápàá jùlọ nígbà tẹ́ ẹ di ìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC. Ah, àwọn kan pé kò fi yàtọ̀ sí gbígbà adigunjalè bá wá káàyàn mọ́lẹ̀, gbígbà bá rob èèyàn. Bẹ́ẹ̀ ni ìbò abẹ́ bọ́n ti ń wí, èmi ṣe sọ, èmi ẹ mọ̀ pé òǹròyìn lèmi. Àwọn kan pé kọjọ bí ìgbà àwọn kan bá kàn lọ́wọ́ agbára lé èèyàn lórí. Àwọn kan pé níṣẹ́ ló dàbẹ̀ ẹni pé ẹ̀yìn tínú mi lè ṣe, àbí bí mo ti tó rè, bí mo ti wà, àbí n tí à ń sọ òye yín, wọ́n ní ẹ fi ṣe ìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tí yín.
Ṣé ẹ rí Ẹni tí ó borin jẹ́ kò ní kọrin bí kò ní gbé orin Bólórin bá ti dáa.
Kí ló dé tó rí bẹ́ẹ̀? Bólórin ti dá.
Nínú ẹgbẹ́ òṣèlú APC, a sì tò ìdìbò abẹ́nú.
Ẹ sì rò pé tó.
Ó lọ, ẹni tí ó wọlé ti wọlé. Ẹni tó rò pé kò tẹ́nu lọ́rùn, ó fi apá jánú. Àwọn tí wọ́n bá sọ̀rọ̀, àwọn tó gbọ́ gbọ́, àwọn tí ò gbọ́ wọ́n jáde.
Ẹ kí lẹ rò pé òjò táwọn èèyàn lọ́rùn?
Ẹ kọ́kọ́ jẹ́ ó yé yín pé n tán pèlè tó dìbò, ipò kan oṣó ń bẹ, èèyàn bíi 10 fẹ́ẹ́ dùn ni. Ẹnìkan nínú gbogbo ẹgbẹ́ òṣèlú Nàìjíríà lẹ́nìí, kò sẹ́ni tí awuyewuye kan àbí kejì ò wáyé nínú ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí. Èyí tó wáyé nínú ẹgbẹ́ APC yìí, ẹni ó bá mọ̀ pé òun fẹ́ ṣe nǹkan, Àwọn bàbá wa ní àtòkèèrè lójoojújì tí mẹ́kún sun. Ẹni tó fẹ́ díje tí ò ṣe ìgbìyànjú tó lọ sùn nínú ilé, ṣé ó jẹ́ oyè ilé bàbá ẹnìkan ni? Kì í ṣe oyè ilé bàbá ẹnìkan. Àtòkèèrè lójú ẹni tí ó bá ṣe nǹkan yóò ti máa ta, yóò tún máa tọ̀, torí téèyàn bá ti tọ̀ yóò dẹrùn Ó dẹrùn dì mọ́ wọn lọ́wọ́ ni.
Padà dẹrùn dín. Kábíyèsí Elédùmarè.
Ẹbí tó yẹ wọ́n dára wọn, wọn dára wọn, wọ́n wá ń dá àwọn èèyàn. Ẹnìkan yóò yára jẹ nìkan lọ ni wọ́n fi sọ pé ẹnìkan gbégbá orókè nínú ìdíje.
Chai! Ìyẹn ni pé ẹ ń bá yára ni.
Pé èèyàn bá ń sáré 100 meter, 100 Mítà, ẹnìkan ìbá àti orí lásán báyìí lè yọ jùlọ, ó ti dọ̀gánù.
Mítà. Ó ti ẹṣin tó ṣe pé kíní ti gbafẹ́ nu.
Ó ní wọ́n Ẹṣin tó ṣáájú ọgbà first nu, ó sì pò kínní. Ní tó ṣẹlẹ̀ nù, bẹ́ẹ̀ nìkan bá fẹ́ dìbò tó sì mọṣẹ́ rẹ̀ ń ṣẹ́, tí ń tọ́jú ẹgbẹ́, tí ń yọjú lé kiri, tí ń bá ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀, tẹ́nìkan sùn tó wò kó ṣe bẹ́ẹ̀ mi ni mo ṣe ń jò ní èmi náà ni wọ́n tún ṣe. Níjọ́ wọn mú wọn wá mú lé àwọn èèyàn lórí pé lágbájá báyìí ní kẹfà kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára, ẹnìkan òun ẹnìkan ò fọ́.
Ṣé ní ìbò àkọ́kọ́ lọ́dún 2019?
Ní ìbò òjò tá a kọ́ ṣe lọ. So tó bá dì sìn náà, tọ́lọ́mùbá ní kẹ́lómi ò jẹ́rí, téèyàn tuntun wá rò pé irú rẹ̀ ó ṣẹlẹ̀ tí ò wá ṣẹlẹ̀ mọ́.
Ní tẹ́yìn sọ fún mi nísìnyí pé pàṣán tá a fi na ìyálé, ó lè ṣe pé kó tún lọ yọ ń para tá a tún kópa tiẹ̀ bòyàwó yìí.
Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀.
Wọ́n gbé òun náà lẹ́nìkan lórí ńgbà kan, wọ́n gbé wọn kàn fún náà wá, ó yá òun lá lò.
Ìyàtọ̀ tí ṣe mẹ́mẹ́ òun ni pé ẹni tí wọ́n gbé léèyàn lórí ń jò ní, ó tún rò pé ayé ò gbà kó tún rí bẹ́ẹ̀. Ayé ká sì gbéyàn lórí ọ̀jẹ̀ ọmọ ṣebí democracy la pé ojú ńlá sí ni ìbò lélẹ́yìí, ibi ìlú àwọn ibi táwọn ẹgbẹ́ sì ń lọ, wọ́n ti dúró bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀ bá sàsùn para, kó má blame ẹnìkan, kó blame ara ẹni.
Àwọn ọ̀rọ̀ yìí wọ́n fẹ́ ó máa ní lọ́jíìkì nínú bákan, wọ́n fẹ́ máa ní ìgbà bá ń.
Ẹ mọ̀ pé ẹ ń bá fẹ́ ṣe nǹkan, mo ti pòwe kan pé òkèrè lójújì tí mẹ́kún sun. Ẹ wo ẹnjìnà Ṣèyí Mákindé nínú ẹgbẹ́, ó ti ṣe bí ẹgbẹ́ oríṣi méjì sí mẹ́ta tí ó ń gbìyànjú tí ò rí mú.
tí ò bọ́ sí.
Síbẹ̀síbẹ̀ ẹ mọ̀ gbókọ̀ rẹ̀ ń ta ni. Ó ṣe kinní kan fáwọn kan lẹ́nìí, àwọn oní opó, ó fọ́n kí àwọn tí ń ṣe ètò rẹ̀ lórí rédíò, ẹ mọ̀ gbọ́n gbogbo gbà ń gbọ́ mọ̀ pé òun ní nǹkan sí ń gbà náà ni. Ẹ pé nísìnyí gbà táwọn náà ti ń ṣe nǹkan lọ, ara ti tù wọ́n, wọ́n ti jókòó jẹ́ Àbúrò àwọn mẹ̀kúnnù nǹkan kan, àwọn opó nǹkan kan, àbúrò eléyìí mọ̀.
Mo jẹ́ ń bọ̀ mo ń bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kí wọ́n tó sẹ́wọ̀n, wọ́n tẹ pẹlẹ mọ́ tó pé gbogbo ìgbà làwọn èèyàn ń gbókọ wọn.
Ṣùgbọ́n nísìnyí ẹ gbọ́ mọ́.
Ṣùgbọ́n ẹni tí ń fapá jánu pé wọ́n gba kinní kan lọ́wọ́ òun, ṣe é gbúrò tiẹ̀ láàrin ọdún 4 tó ti ọkọ́ dìbò tó fi dìjálẹ̀, kò rútù. Ṣé ibẹ̀ wà lájókòó sí? Àgbọ̀nrín èsìn ni wọ́n rò pa á jẹ lọ́bẹ̀. Èyí sọ̀rọ̀ ọjà o.
Kábíyèsí.
Ọ̀rọ̀ ọjà kọ́, ọ̀rọ̀ gbábi tí wọ́n rò lọ́mọ ni. So bọ́ wá sí wá rí báwọn èèyàn ó gbà fọlọ́ ni.
Ṣùgbọ́n bó bá tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, ọmọ ẹni èyí ṣèrí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ akólẹ̀ kẹ́jọ mẹlòmíì fa ẹ̀yin àgbàlagbà lẹ máa ń pè bẹ́ẹ̀ o. Ńgbò wá ti rí báwo, ṣé wàá sí ọwọ́ kan àti ẹ̀ wàá fanimọ́ra lójúmọ́ra, ó yá o, ó dà mọ́jà ṣe báyìí bá láṣẹ ṣe o.
Gbogbo gbìyànjú làwa ti rí tí àwọn aṣáájú ló ṣe. Kódà wọ́n dá ọ̀rọ̀ sẹ́nítọ̀, wọ́n dá dúró dè wọ́n pé bóyá kán lọ dìbò míì bẹ́ẹ̀ bá dìbò kan. Ṣùgbọ́n nígbà tí wọ́n sá ní ní tí àwọn ń fẹ́ làwọn ń fẹ́, sẹ́mi pé wọ́n wà lọ bòmí náà ni tọ́lọ́run ti fi wọn ẹnìkan tó ibi tí wọ́n wà lọ náà lẹ́yìn náà ń gbúrò rẹ̀.
Ẹ bá jẹ́ ara àjọbìnrin rè, bó bá jẹ́ yẹn ńkọ́, tẹ́ ti díje fúnpò gómìnà tẹ́lẹ̀, táwa pé Ẹ sì ṣe dáadáa nùbù àbí ẹjẹ́ ń bí yín náà, ṣé nígbà tí wọ́n kọ́kọ́ nígbà ọkọ̀ dìbò, ṣé kò ṣe dáadáa?
Ṣé ká má tara wa jẹ? Gbígbà fọlọ́ ní sinmi. Nígbà èwo ni? Ṣé ìgbà Tí wọ́n wọlé, kì í ṣe pé àwọn nìkan ni ò wọlé, gbogbo ẹgbẹ́ ni ẹgbẹ́ wa tọ́ra àjọṣe ńgbà náà Bẹ́ẹ̀ ni, àjọṣe ńgbà náà ni tá à ń sọ náà ni pé wọ́n lọ jókòó lé.
Nígbà òdìbò tí ò wọlé. tẹ́gbẹ́ yóò wọlé, tí olùdíje yóò sì wọlé ńgbà náà.
Wọn jáde mọ́ sáwọn ọmọ ẹgbẹ́.
Ǹjẹ́ ń sọ yìí, ǹjẹ́ ń sọ yìí, àwọn èèyàn ń gbọ́ lórí afẹ́fẹ́, àwọn èèyàn ń wò wá wó, àwọn èèyàn padà pè yín, wọ́n pàdé yín lórí títì, wọ́n ní à.
Bẹ́ẹ̀ ni. Ó bá jẹ́ pé wọ́n lọ jókòó lé, tí wọ́n ti tètè ta kókó, tí wọ́n múra sí pé kinní yìí o, àmọ́dún ò jìnnà, kẹ́ni má mẹ́bùsùn sun jẹ́ o, tí wọ́n túnra mú gírí ni ẹ kúrò ní tẹ̀yìn ní fàǹfà.
Kíyàn má mẹ́bùsùn jẹ́ o. Ẹ dúró náà, ṣé ẹ ṣe ṣẹṣẹ ìletò òṣèlú ó ní kíkọ́ ni, ó ní kíkọ́?
Òṣèlú ní kíkọ́ o.
Ó ní kíkọ́.
Ah, iṣẹ́ ìròyìn lẹ́ ń ṣe, ṣé ò ní kíkọ́?
Ah, ilé ní kíkọ́.
Bẹ́ẹ̀yàn bá jáde school cert nísìn, kó wá lọ rí ìdí, kó lọ ṣe physical and health education, kó wá ní òun fẹ́ bọ́ sí di microphone, òun fẹ́ máa ṣe intense, ṣé yóò rọrùn fún láti ṣe? Àbọ̀ lọ ọlọ́kọ́ lọ ṣe olùkọ́ni, ó lọ kọ́, ó wá lóun fẹ́ bọ́ di iṣẹ́ ìròyìn, ṣé yóò rọrùn fún? Ntẹ́ fún mi kò ń fẹ́ sísà, kò ń fẹ́ sísá.
Ó kò ń fẹ́ sísá.
Ó ń fẹ́ sísá, ó tún fẹ́ sísà.
Ó tún fẹ́ sísá.
Bẹ́ẹ̀ ni, Ti jẹ́ nù.
Ẹ kí ni àwa tí a ṣe àwọn tiwa, àwọn adéyà lọ nú ẹgbẹ́ òṣèlú yìí báyìí? Àwọn làwọn kan ti yà lọ, kódà àwọn kan pé ìdá 2 nínú ìdá 3 nkálukú mọ̀ ti fọ́n dàgbé.
Nínú ẹgbẹ́ ìwo?
Inú ẹgbẹ́ APC wọ́n ti ń sọnù. Wọ́n láwọn tó kù nísìnyí, wọ́n ní wórówóró ni wọ́n ní kò wọ́n lẹ́gbẹ́ àná ni, wọ́n lẹ́gbẹ́ ti tán, wọ́n ní ẹgbẹ́ tí ń wò wórówóró mélòó ló kù, wọ́n ní mélòó ni tó kù, má ti ń sọnù o.
Asọdun ọ̀rọ̀ ó níyún. Ẹ jẹ́ mú Akínyẹlé local government kí n fi ṣàpẹẹrẹ fún yín.
Ọ̀yà ìjà gbọ́.
Alága mẹ́ta la ní tí wọ́n ń ṣèjọba Ìjọba ìbílẹ̀ Akínyẹlé tẹ̀tẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló wà nínú ẹgbẹ́ wa.
nílẹ̀ ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Wọn ò kó ní tiẹ̀.
Ìkankan ò lọ. Nínú àwọn councillors tá a ní ní gbogbo Bákínyẹlé tóbi tó yìí, méjì péré ló tẹ̀lé wọn. Ẹ wòye councillors tá a ní ward 8 john, ẹ̀mí wọ́n pín sí mẹ́fà ni. Mẹ́fà la ní nbẹ̀, ìkankan ò lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo gbogbo àwọn councillors tá a ní, ẹnìkan ò lọ nínú wọn. Ká máa sọ àwọn tó pé appointee ni wọn. Nínú àwọn àgbààgbà ẹgbẹ́, mélòó ló lọ nínú wọn? Àwọn méjì péré la rí kà tó jágbẹ́ ẹgbẹ́ gangan tààtà Tó lọ.
tó lọ.
Àwọn yòókù alábàǹsìkẹ́ ni wọ́n. So tán bá ń sọ pé ẹgbẹ́ ń wò yóróyóró, kì í ṣẹgbẹ́ APC. Ẹgbẹ́ náà ẹ wò tẹ́ ẹ wèrò.
Ẹ mọ̀ àwọ̀.
Gbogbo ohun tí APC bá ń ṣe bẹ́ẹ̀ rí bó ti ń rí. Ìrìn tá a rìn ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a rìn fún Jagaban, ẹ rérò ni. Ọkọjá pé tán bá ń sọ pé eégún lérò lẹ́yìn kò lè nílàjì ń ta ni pé eégún tó lérò jù Ìbàdàn kò lè lérò tó bá wọn. Ọkọjá bójú ọ̀run gún bí ògún, gbogbo wa lájọ́ ń wò Ọkọjá pé ntẹ́nìkan ṣẹ̀ròyìn fẹ́ nìkan.
Ìyẹn ni pé wò yìí.
Ṣebí àwọn náà ṣe rálì ní òní tí wọ́n ń gbé mọ́tò kí Àwọn ẹgbẹ́ wọn tí mi ò ní polówó ẹgbẹ́ wọn, àwọn tó bá fẹ́ polówó ẹgbẹ́ wọn kán wá sórí agbègbè ń bí.
Àwọn wo nu?
Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ wọn lórí orí wọn wò nù tó táwọn gan kóra wọn sí, àwọn gan fúnra wọn òyòrò àwọn nù mọ́tò.
Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ ń sìn pé APC wọ́n lè kàn káwọn ká kàn rí kìtà kan fojú àwọn èèyàn.
Ṣé mọ́tàn yìí, ọ̀pọ̀lọpọ̀ adé ya lọ ni wọ́n ti yarí padà Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, torí tẹ̀sí wọ́n ti sọ fún pé yóò rìn, yóò bẹ̀bẹ̀, yóò tanná.
sọ́dọ̀ yín.
Tẹ̀sí ti wá rìn, ó ti kànlẹ̀kùn, ó ti wọlé lọ́tún, ó ti wọlé lọ́sí, wọ́n sì ń sin fún ní bí ṣe ń wọlé.
Kábíyèsí Elédùmarè.
Kódà yóò rìn, yóò yàn fàǹdà wọlé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Nípínlẹ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni, ẹni tí wọ́n bá ti bẹ̀ kọ́ gbẹ̀bẹ̀ ni, torí tó bá kọ̀ tí ó gbẹ̀bẹ̀ yóò padà bẹ̀bẹ̀.
Èwo tó lè lè báyìí?
Ẹni tí wọ́n bá ti ní ó tó bá ti ní ó dákun kó gbẹ̀bẹ̀, tí ò bá ti gbẹ̀bẹ̀ yóò padà bẹ̀bẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè.
Torí Tẹ̀sílímì ọmọ Fọlárìn yóò ṣèjọba.
TKF.
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run àṣẹ ìrọ̀rùn. Ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wò wá live lórí ìkànnì iléeṣẹ́ Klinks TV, gbàgede òṣèlú lẹ̀ ń wò yìí pẹ̀lú àlejò mi Alhaji Taofeek Kasali tán jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé wọ́n bá ní èèyàn lákàkì, àgbà ọ̀jẹ̀ ni wọ́n, ìyẹn pàápàá jùlọ ní ìjọba àbíyẹ̀ ti Akínyẹlé lápá ibi tá a wà ń bí. Àwọn náà ó ní àwọn iṣẹ́ ribiribi tí àjọ ń pẹ̀kẹ́lù lórí tí ó ti ṣẹlẹ̀ nínú àwọn ẹ̀ka òṣèlú káàkiri lọ́wọ́lọ́wọ́. Mò ń mú bọ̀ díẹ̀díẹ̀ ní kẹ́sẹ́kẹ́sẹ́, nítorí ẹ̀yin ẹ̀ mọ̀ ṣàkíyèsí pé fìlà kan ń bẹ lórí wọn, fìlà náà sì ń wọ́ ọ yàtọ̀ sí tọ̀dọ̀ ti tèmi. Fìlà tèmi fìlà Klinks TV ní fìlà tọ̀dọ̀ tí wọ́n ẹ rí i pé ó ní 2023 nù. Mọ̀ ń bọ̀ ń bẹ̀ ní ò tí ì dé. Ẹ jẹ́ wá ṣe báyìí ní Báyọ̀ Adélábù, ọmọ ẹgbẹ́ yín ni.
Ṣé nísìn?
Mọ̀ ń bọ̀, mọ̀ ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, mo rí bẹ́ẹ̀ ṣe wojú mi. Báyọ̀ Adélábù ọmọ ẹgbẹ́ yín ni.
Ṣé nísìn?
Ó sì wá pé ẹ mọ̀ gbọ́, ó wá pé nígbà tí wọ́n ní wọ́n yàn oúnjẹ, ó rí ó ní àwọn rí bí ìyàn jẹ ní wọ́n bá gbanú ẹgbẹ́ òṣèlú Accord lọ. Wọ́n ti wá ní ìbẹ̀rù Báyọ̀ báyìí o, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni o. Àti ẹ̀ tí àsọ̀rọ̀ gómìnà tí ń bẹ lórí àpèrè, àní Báyọ̀ gangan fún rẹ̀. Wọ́n bá débì, ó mọ̀ gbọ́ ìbẹ̀rù Báyọ̀ fún sí ẹgbẹ́ tọ̀dọ̀ tí yín, wọ́n ní ìbẹ̀rù Báyọ̀ báyìí ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni o. Wọ́n ní eré Báyọ̀ ilẹ̀ ń sá káàkiri báyìí pé Báyọ̀ ni o, ẹ̀ ń bá mojú ilé tó mọ̀nà ìbùrú ìlú, ẹ̀ ń bá mọ̀ èèyàn tán, ẹ̀ ń bá ti rí ni tán, ogun rẹ̀ ló lé ju ogun Júdásì lọ́jà Jésù o. Ẹ̀ ń bá ti rí ni tán tó mọ gbogbo nǹkan tó ń pa èèyàn ó lé o, gbogbo tactics tẹ́ fẹ́ lò, gbogbo plans, gbogbo strategy yín ni Báyọ̀ ti mọ̀ ẹ́. Bóò ni, bóò ni?
Alákọ̀ọ́kọ́ náà, olóyè Báyọ̀ Adélábù, èèyàn pàtàkì ni.
Ẹ̀yin náà gbà.
Ọmọlúàbí sì ni pẹ̀lú inú ẹni tó sì jẹ́ nǹkan nú ayé ìlú náà wà.
Kábíyèsí.
Ṣùgbọ́n àgbọ̀nrín èsì ń làwọn tí ń sọ̀rọ̀ ni wọ́n ń jẹ lọ́bẹ̀. Nínú ọgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ báyìí, tí n bá ní máa ka àwọn èèyàn fún yín, àwọn tí ó kọ́ Báyọ̀ Adélábù lóṣèlú, tí wọ́n kọ́ wọn lóṣèlú, pé báyìí la ṣe é ṣe o, ọmọ wa, àwọn lọ́pọ̀ jù mẹ́.
tí ó kọ́ Báyọ̀ Adélábù Nínú ẹgbẹ́ òṣèlú APC.
Sẹ́ẹ̀mù pé gbogbo nǹkan ló fẹ́ rírí. Èèyàn lè já kàńtáǹtì kó mọ ìṣirò owó, Kó mọ gbogbo nǹkan, Ìṣirò owó náà wọ́n ṣe ń bẹ̀, wọn ò ṣòṣèlú ń bẹ̀.
Odidi deputy CBN mọ́ ni.
Ṣùgbọ́n òdodo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá ń sọ̀rọ̀ òṣèlú, àwọn kan wà, olóṣèlú ni wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ pẹ̀pẹ̀, láti grassroots náà ti bẹ̀rẹ̀, wọ́n sì bá dókè gbọ̀n. Ìrírí wọn nínú òṣèlú ẹ̀ ní fi wé mo gbówó dé àbí mo lopò ọlá kan wá láti wá jọ́ òṣèlú. Gbogbo ẹni tó mú gígùn látòkè ọ̀tọ̀ ọ̀tọ̀ lẹ́ni tó tọ̀ láti sàlẹ̀.
ẹ tó mú Láti sàlẹ̀ ọ̀tọ̀.
Ẹ wo gómìnà wa tá a gbé jáde nínú ẹgbẹ́ APC, ṣé ẹ mọ̀ pé àkàwò ń pa ló Kájú ẹ̀kọ́ gìrì ni kéèyàn ò fi yangan sangan ní dáyangan là.
ló kájú ẹ̀kọ́ gidi.
Irú rẹ̀ náà la lè mú jáde tó lè tàǹtí bẹ́ńtà láyà. Ìgbà mọ̀ serú ẹ̀ ní ìrírí pọ̀. Yẹn ṣe sẹ́yìn lọ́sọ̀ lẹ́ẹ̀kínní, wọ́n lérè mọ́dé ni ó ṣe lẹ́ẹ̀kejì, ìkẹta ní í ṣe lọ́wọ́ èké ìparí. Kẹ́ẹ̀fì mọ̀nù pé gbogbo ojúlẹ̀jà ti jóṣèlú, ìrírí ayé gbogbo rẹ̀ téèyàn máa ń rí ní tí máa tàn láyà, téèyàn máa ṣe kíni, téèyàn máa dúró, gbogbo ẹ̀ ló ti rí nípa ọ̀rọ̀ òṣèlú. Ó yé nínú, ó tún yé lẹ́yìn. Ó wá kó àwọn ọlọ́gbọ́n àtàwọn èèyàn pàtàkì, ó kó wọn rọra láwọn tí ìrírí wọn kún kẹ́kẹ́ nínú ọ̀rọ̀ òṣèlú.
Ọ̀dà ìyẹn ni pé kò sí bẹ̀rù, kò sí bẹ̀rù, kò sí ojo kankan.
Kò sí kankan tó kò gbé sáré nínú ohun tí ẹ̀ ń wí pa pé.
Kò sí nǹkan kan tó gbé kò gbé sáré. Ọ̀dà, ẹja ṣe báyìí.
àìsàn aláfojúdi o.
Ẹ wá já lọ báyìí. Tó bá sọ̀rọ̀ nípa ìjọba tó dáa, pé ìjọba ẹ̀ mọ̀ dáa o. Ah, pé bíjọba bá tí yẹn fi mọ̀ pé ìjọba tá a rí ọ̀dà, mo fẹ́ ká ṣe àwọn nǹkan wo lẹ́yìn lérò tẹ láfojúsùn tí yín pé wọ́n bá léèyàn sí ìjọba tó dáa lágbájá, irú ìjọba yìí nǹkan gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ Ká sọ àwọn nǹkan tá a lè rí pé àwọn nǹkan yìí, bí àwọn nǹkan yìí báyìí lè wà ńbẹ̀, tẹ́lẹ̀ dúró, tẹ́lẹ̀ kúrò, tẹ́lẹ̀ padà dé, a jẹ́ pé ìjọba ń dáa nù.
bí yànnà ká ṣe yànnàná. pé ìjọba ìdá o. Àkọ́kọ́ lètò ààbò.
Ètò ààbò.
Ètò ààbò mọ̀ yẹn lórí. Lẹ́yìn yẹn, ètò ìgbòkègbodò ọkọ̀ yóò dùn, ọ̀nà ó da, iná ó da, omi ó da. Lẹ́yìn ìgbà jíjẹ múmu kò ní le láàrin ìlú. Ètò ẹ̀kọ́ àwọn ọmọ wa yóò da. Gbogbo àwọn nǹkan yìí la máa jẹ́ àrítọ́ka sí pé ìjọba yìí o, ìjọba rere ni.
Ẹ̀ ń bá wá rí àwọn nǹkan tẹ́ wá sọ, ṣé ẹ rò pé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú yín, bẹ́ẹ̀ bá débẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ sì rò pé ó lè wá?
Wọ́n ní mo kọ́ amọ́ lápẹ̀rẹ̀ ń ta àti ṣeré ni. Bẹ́ẹ̀ ni.
Nígbò.
Ìjọba His Excellency Senator Isiaq Abiola Ajimobi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, kọ́lọ́mbà ní foríjì wọn, kó wà ní foríjì wọn, kó wà tẹ́ àwọn sáfẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Wọ́n sọ ọdún 8.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la rí. Bẹ́ẹ̀yàn ọba pẹ̀gàn àjànàkú ni ó sì pé òun rí nǹkan fìrí.
Nǹkan rí.
Gbogbo ohun tí wọ́n rí sọ náà ni pé ń sọ̀rọ̀ jù. Bẹ́ẹ̀yàn bá sì sọ̀rọ̀ Gbogbo ohun tí wọ́n fẹ́ rí sọ lọ́rọ̀ rẹ̀ nu pé bó yóò sọ pé Ajímọ̀bí òṣèjọba rí wọn ní lè sọ tó ráyé gan ó takò wọn.
Lọ́rọ̀ Ajímọ̀bí. Ọmọ,
Ẹ ọ sọ̀rọ̀ jù, bẹ́ẹ̀ sì ni kò sọ̀rọ̀ tiwọn. Ẹni tí wọ́n jọ lọ̀rọ̀ tọ́jọ́ ń sọ̀rọ̀ láàrin ara wọn jọ yéra wọn, ṣùgbọ́n báyé ó bá ṣe nǹkan kankan, wọ́n wá nǹkan kan lọ́mọ náà ni. Ẹ̀kẹ́ tó, ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n lè sọ náà ni kó sọ̀rọ̀ jù. Ìbàdàn tí èsì sọ̀rọ̀, ọmọ àlè Ìbàdàn yà ni. Ó ṣe ní sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ni.
Ìbàdàn lẹ́yìn náà.
Wọ́n bí mọ́ wa ni. So ọmọ Ìbàdàn naturally ó gbọ́dọ̀ jẹun tí ó lè sọ̀rọ̀, tí ó dáńtọ́, tí ó sì gbónú.
tí ó sọ̀rọ̀. Kai. Hey.
So kò pé gómìnà àná sọ̀rọ̀, wọ́n fi jọ àwọn tó bí wọn lọ́mọ ni. So wọ́n sọ máa lè.
Ká máa retí.
Ṣùgbọ́n bí Ìbàdàn bá ti fẹ́ ṣe nǹkan kankan, wọ́n wà nǹkan kan tìràn mọ́ ni. Ṣùgbọ́n nísìn kálukú náà ti rí báyìí nísìn báyìí. Ṣé ẹ mọ̀ pé àìṣe kínní kan ara ayé ní mú ní rántí àárọ̀ ọ̀run?
Àṣedé dáadáa dára yé ni.
Ẹ̀mú inú mi dùn bẹ́ẹ̀ sí bá ń parí rẹ̀ wọn. Àṣedédé ara ayé ni wọ́n mú rántí àárọ̀ ọ̀run ni. Kálukú náà ti ń lálàá rẹ̀ nísìn. Ajímọ̀bí kárí lọ́hùn. Ńgbà ayé Ajímọ̀bí, ìlú yóò dọ̀tí báyìí. Ajímọ̀bí kárí lọ́hùn.
Ṣé ìlú dọ̀tí?
Ńgbà ayé Ajímọ̀bí, àárín àyànfààní ni alẹ́ kọjá àwọn òròdù fìlà tó bá wù yín lẹ́dẹ́ bẹ́ẹ̀ dé wọlé ní títì nísìn, tó bá gba ibì kan kọjá nísìn báyìí, wọ́n sì lórí ẹ̀, wọ́n lè fàṣọ yamọ lọ́rùn.
Ẹ̀dùn náà, ṣé ìlú dọ̀tí? Alẹ́ Níbo?
N tí ń ṣẹlẹ̀ tá a ti ń rí Àti bí ti K-Links ní kẹsẹ̀ tó lóṣèlú.
Èmi dé tèmi mo ṣe dé rèé o.
Ṣé mo ṣé kí n fún ilé ìkẹ́ẹ̀dé kẹ́ẹ̀dé lọ bẹ̀ kẹ́ ẹ padà wá ròyìn fún àwọn èèyàn ará lé sẹ́yìn ìta ń bá kínní ìsìn inú.
Ah, èmi ò- ẹ má kulẹ̀ Ẹ má ṣe- Bó ló ti papọ̀ mọ́ra wọn.
Ká lẹ pósítà, ká lẹ bánà, ká máa fàya pósítà tí yóò sọ̀rọ̀ ju pé wọ́n kọ nǹkan sí la lọ, ká sì máa bínú, ká máa fàya. Ṣé anarchy kan? Ẹ̀yin náà wò ó, gbogbo orun tí ń lọ ń tanu láyé Ajímọ̀bí kò sí irú ẹ̀. Kálukú ń rìn yẹn fanda ni. Gbogbo ibi tí ò fọkànbalẹ̀ tẹ́tẹ́lẹ̀ kó tó débẹ̀, ó di fọkànbalẹ̀, kálukú ń rìn wọn yẹn fanda. Ẹ wo àwọn pópónà wa.
Ọ̀dà.
Ẹ wà òpópónà wa.
Ẹ jẹ́ ká tó lọ jìnnà torí àkókò wa ti lọ dáadáa. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, pàápàá jùlọ ní ìjọba àbílẹ̀ ibi tẹ́ ẹ dúró sí
Bẹ́ẹ̀ni.
ní Ṣé ẹ tiẹ̀ lẹ́nì kankan tó tiẹ̀ ti ń sojú yín àti mọ gómìnà yín báyìí pé gómìnà Báyọ̀ TKF, ìyẹn Teslim Kọ́láwọlé Fọlárìn, senator.
Fọlárìn.
Ọmọ Ọmọ Fọlárìn Ìbàdàn.
His Excellency. Pẹ̀lú ògo Ọlọ́run Láìpẹ́.
Ọmọ Fọlárìn Ìbàdàn.
Ọmọ Fọlárìn Ìbàdàn ni. Tẹ́ bá ti ń gbọ́ tẹ̀sí mọ́ wọlé, wọ́n gbé sọ̀rọ̀ sókè.
Àwọn gbọ́ tẹ̀sí ló kàn.
Tẹ̀sí ló kàn.
Bí mo ti mọ́ ń gbọ́ tẹ́ máa ń sọ
Bó ti rí nù, sọ̀rọ̀ sókè, tẹ̀sí ló kàn.
Ọ̀dà ọlọ́ba wa ṣe ẹ wá ẹ ká wá tọ̀ lọ báyìí ní agbọ̀n ibi tẹ́yìn ti wá níjọba ìbílẹ̀ yìí.
Bó ṣe rí Lápọ̀dọ̀ tí wọ́n ń bí.
Lápọ̀dọ̀ tí yín, àwọn wo lẹ gbé kárí ń bẹ̀?
Ṣe rí, tá a bá tó látòkè, nǹkan mẹ́fà lọ́kàn wá.
Ara o.
Ẹ mọ̀ gbọ́, mo fẹ́ fi ṣàpẹẹrẹ fún yín ni. Ẹ mọ̀ pé gbogbo wa lájọ ní ààrẹ tá a jọ ń dù Jagaban.
Jagaban.
Bọ́lá ọmọ Tinubu, ààrẹ wa nù.
Ìdá méjì Nàìjíríà tó ń pèlè èèyàn kan.
Èmi ò tiẹ̀ kí báwọn, ẹ̀yin lẹ mọ̀ báwọn, ṣùgbọ́n mo sábà pé ẹni ayé ń fẹ́ ni, ẹni tó ní ìrírí, tó láṣẹ ilẹ̀ ni, tó ti sàwọn nǹkan kankan tí gbogbo ayé ń tọ́ka sí ni. Ààrẹ wa nù pẹ̀lú Shettima. Lẹ́yìn ìyẹn, àní senator lọ́dọ̀ wa ń bí, Dr.
Ta ni?
Yunus Akíntúndé, ọmọ Ọ̀yọ́, ọmọ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà, ẹni tó ní ìrírí tó kún ni, tó ti serve gẹ́gẹ́ bí commissioner for works ní ìjọba Ajímọ̀bí. Ó sì ṣe dáadáa. Gbogbo àwọn nǹkan tá a rí tó ṣẹlẹ̀ yẹn láyé ìjọba, ìṣètò ìjọba rẹ̀ ni. Yunus yìí sẹni tó yẹ pé ó ẹ̀ṣẹ̀ mú nǹkan wá fáwọn èèyàn rẹ̀ látòkè. Ó ti ojú lè já Àbújá, ó ti mọ̀ ń parí ìgbà tí ò sí ìjọba gan mọ́, ó ń lọ Àbújá lọ gba nǹkan wá fáwọn èèyàn. Lẹ́yìn ìyún, àní federal rep Abdulwasiu Lafioye láti Lágẹ̀lú local government ní olófẹ́sẹ̀ federal rep wa.
Ta ni?
Láfi bẹ́ẹ̀ látòrí chairman local government, ó di state honourable, wà lóun fẹ́ ṣe federal honourable. Ẹ rí i pé olóṣèlú láti grassroots ló ti débọ̀ oyè. Ó di mélòó?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Sẹ́ni tó jẹ́ kó jẹ́ sísọ ọ̀dọ́ wa bẹ́ẹ̀ ni pé constituency 12 ní, constituency 1 and constituency 2. Ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́.
Sẹ́ni constituency 1, ẹni tó ń retí tó ń sojú bẹ̀, òun náà ń pè ní Abdulwasiu KK.
KK.
KK ní orúkọ tí gbogbo èèyàn ń pè. Ẹ sẹ́ni tọ̀dọ̀ tí wá ń bí lẹ́yìn tó gbé mi rò, constituency 2 ń bí, òun ni Honourable Adeleke Àpàpà.
Adeleke Àpàpà.
Adeleke Àpàpà, ẹ mọ̀ pé òdú ni kì í ṣàìmọ̀ olóko.
Ilẹ̀ ń gbé.
Orúkọ tó ti wà ń tà ni, olùgbìyànjú ni. So òun ló fẹ́ jáde fún lẹ́gbìmọ̀ asòfin tìjọba ìpínlẹ̀.
Ìyẹn state honourable.
State honourable.
Fún ìjọba ìbílẹ̀ tí
Ìjọba ìbílẹ̀ Akínyẹlé ń bí lápá kejì ń bí.
Ẹ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ nísìn, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni.
Ẹ má bínú o.
Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni.
Bẹ́ẹ̀ ni, òun ní incumbent.
Òun ní incumbent ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Honourable Dikin.
Bákan náà, nínú inú ẹgbẹ́ òṣèlú Accord, Honourable Lateef Adéríbigbé ló jáde nínú Accord.
Adéríbigbé. Ìkírun Àgùnbẹ́ ńlẹ̀ òbí.
Mi gbọ́.
Ìkírun, mo ní Ìkírun Àgùnbẹ́ ńlẹ̀ òbí.
Ìkírun bò?
Ọmọ Ìkírun ni wọ́n, mo kì wọ́n lókè ìlú wọn ni.
Ní Adéríbigbé.
Ọ̀rẹ́ mi dáadáa ni wọ́n, olùgbìyànjú ni.
Lateef Adéríbigbé, ọmọ Ìkírun.
Ọmọ Ìkírun ni wọ́n.
Kí wàá ní ọmọ Ìkírun wá dákínyẹlé àbí ibo lẹ gbé mi
Ibi ló ń gbé, ọkọ lébi, ó nílé ìwé. Òun náà sì gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ó lẹ́tọ̀ọ́ láti jáde bóun fẹ́ ṣe tó bá wù òun.
Ah, ok, mo ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀ lápá abẹ́yẹn mi tí dé. Honourable Adeleke Àpàpà lẹ́yìn gbé lọ́wọ́.
Òun ni mo gbé lọ́wọ́.
Àti mọ̀ ṣe bọ̀ Honourable Àpàpà láàrin ìṣẹ́jú kan ká tó máa lọ.
Honourable Adeleke Àpàpà, ọmọ tó yẹ pé abẹ́rẹ́ rẹ̀ olókun dì ní, olóko rẹ̀, ó sì ra àwọn èèyàn rẹ̀ bí. Former commissioner for police, commissioner of police l'Ékòó, retired now, ni bàbá tó bí lọ́mọ. Nígbà bàbá rẹ̀ ń bẹ́nu iṣẹ́ ọlọ́pàá, gbogbo èèyàn ní sọ̀rọ̀ wọn dáadáa, nítorí pé bí wọ́n ti máa fẹ́ sọ àwọn agbófinró lẹ́nu tóun, ẹnìkan ò rí ẹrẹ̀ ta sí bàbá yẹn lára tó fi kú òun bẹ̀. Ìpìlẹ̀ rẹ̀ àti ìgbésẹ̀ rẹ̀ náà dẹ̀ ni Adeleke Àpàpà mú. Tẹ́ bá Adeleke Àpàpà, ó ti jẹ́ nìkan tó ti díje rí tí ó sì wọlé, kò wá torí ẹ̀ kó kú òun ẹgbẹ́. Kódà gómìnà wa àná, Isiaq Abiola Ajímọ̀bí, wọ́n ọ̀nà rẹ̀, wọ́n fún ní ẹ̀sẹ̀ nígbà náà, ó dẹ̀ ṣe dáadáa. Kò gbàgbé ilé, kò sì gbàgbé àwọn èèyàn rẹ̀. Ẹ rí i pé kò rọrùn kéèyàn ti gbìyànjú rí kó tó lóun padà dé. Ṣébi làwọn kan fẹ́ ṣe tí ọ̀rọ̀ rùn mọ́ tó tún padà gba tíkẹ́ẹ̀tì, àwọn èèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀.
Àwọn nífẹ̀ẹ́. Tí ó bá rọrùn ni, tí ó bá ti pé ó rí bẹ́ẹ̀ ni, kò ní rí gbà.
Ọ̀rọ̀ ẹja máa lọlé. Kí ni chance ẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Incumbent, ẹni tó jẹ́ pé olè sitting state honourable fún Akínyẹlé constituency 2, ìyẹn Dikin, àti inú ẹgbẹ́ Accord, Lateef Adéríbigbé. Kí ni chance Adeleke Àpàpà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Àsìkò yìí, tí wọ́n bá ló kàn yàn, ó kan Adeleke Àpàpà.
Ṣé àwọn èèyàn kan wọ́n lè gbìyànjú láti wọlé ń pa
Ẹ rò bẹ́ẹ̀. Ṣé ẹ bọ́ta, ṣé ẹ bọ́ta, ẹ rí bí ìgboro ṣe rí, ẹ rí bí ẹ̀yin náà ẹ súnmọ́ àwọn èèyàn, ẹ súnmọ́ gbogbo ọjà, gbogbo agbègbè.
Pẹ̀lú ògo Ebi Gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ti ń gbọ́ yìí. Eléyìí bó ló ṣe rí, àmọ̀pá fail, káwọn èèyàn foríjìn wá.
Ara bo nìyẹn?
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bẹ́ẹ̀ gbọ́n ta fíù.
Àwọn náà sọ pé àwọn fail.
Àwọn dọ̀tí tó wá wà láàrin nǹkan, àmọ̀ pé èèyàn kù díẹ̀ káàtó, ẹ dáríjìn wá.
Ṣé gómìnà ló sọ bá ń pé?
Àwọn ọ̀nà wa, ṣé ètò kan lọ́rọ̀ wa òun lọ̀rọ̀ gáràjì ni àbáwọn iléèwé àwọn ọmọ tó wò yìí? Ẹ má bínú, a ṣàtúnṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni.
Ṣé gómìnà ní sọ
Sọ́wọ́ ọ̀hún náà tó gbogbo local government wa táyà àwọn alága bẹ̀ wọn ríṣẹ́ kan sí. Nígbà táwa ń bẹ ń jọba, tá à ń ṣe local government, èmi ti sáfà super for works rí lákìnyẹn local government. Mo mọ iye iléèwé tá a kọ́, 24 buildings, three classroom, a three classroom block tó yẹ pé ọ̀nà 24 káàkiri ìjọba abílẹ̀ Akínyẹn, ìkànbẹ́lẹ́ chẹ́lẹ̀ lọ́jọ́ tó súnmọ́ wa ń bí tá a kọ́ nígbà tiwa.
Lábẹ́ ìṣàkóso ìjọba yín gbà náà.
Bẹ́ẹ̀ náà ni bọ́ọ̀hù, bẹ́ẹ̀ náà ni kànga àti gbogbo àwọn oríṣiríṣi iṣẹ́ tó yẹ pé àwọn aráàlú gangan tó súnmọ́ gbọ̀ngbọ̀n tó lè ṣàǹfààní, tó lè wúlò fún wọn.
Ṣùgbọ́n láyé ìjọba ilé wa ń kọ́?
Láyé ìjọba eléyìí, ẹ̀yin náà wò ó, ẹ̀kún o kí local government wọ́n tọ́ka sí ọ̀nà kan tó dọ̀dà sí ojú ọ̀nà tó sáàfù iléeṣẹ́ yín bì láyé ìjọba Ajímọ̀bí la sí. Èmi nìsí ní super for works nígbà náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò tó ti wà mí pé kẹ̀kẹ́ gan ò lè gbàbẹ̀ mọ́ nígbà náà, tó ti di àgbàrá. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run àdọ̀dà sí lọ́ọ́ padà jáde sí HL yẹn. Bẹ́ẹ̀ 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 ta lè kà nínú àwọn ọ̀nà tá ti dọ̀dà sí. Ní ìjọba eléyìí ò rí nǹkan kan mú wá.
Ṣùgbọ́n ìjọba eléyìí Sí ìjọba àbílẹ̀ yín àbí sí gbogbo ìpínlẹ̀?
Sí gbogbo bó ṣe wá káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. So nǹkan kan ti pa nǹkan kan lára.
Kí ló pa nǹkan kan lára?
Ìṣètò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó ti pa gbogbo àwọn èèyàn wọn lára. Òdodo ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu o. So kó lórí ó dirí ẹ̀mú ló kú báyìí nísìnyí.
Ọ̀dà àmọ̀ràn fáwọn èèyàn yín ká máa lọ.
Èyí tí mo fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn wa náà ni pé nípínlẹ̀ Ọ̀yọ́, kọ́mọba wa má jagun bí ẹrú o.
Kí ọmọ ọba ọmọ jagun bí ẹrú.
Kọ́mọ jagun bí ẹrú. Jàgàbá ń bẹ lókè, pẹ̀lú ògo Ọlọ́run yóò wọlé. Àtúngbọ́dọ̀ ṣèjọba alátakò léyìí tí ń bẹ ńlẹ̀ yìí o.
Ìjọba alátakò, ṣé ìjọba alátakò a máa?
Àwọn àbúrò ṣèjọba alátakò káwọn àǹfààní tó tọ́ sí wa kó lè bá àdọ́dọ̀ wa. Ojú ọ̀nà kan báyìí tí rúlá panú pọ̀ sí kò lè já sọ̀rọ̀ wa, kó lè gún, kó lè tò látòkè désàlẹ̀. Operation 60 ni.
Operation
60, Ọlọ́run sì bá a síbẹ̀. Ẹ̀sìn gan ni o.
Ọ̀dà ẹ̀yẹ́ lólùfẹ́ wa, iṣẹ́ ńlá, àdúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ tí ń wò wá náà lórí ìkànnì ayélujára ti iléeṣẹ́ alálùbáríkà Klinks TV, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa subscribe sórí YouTube channel yẹn, Klinks TV. Ibẹ̀ lẹ́ẹ̀ máa subscribe sí. Ẹ̀ dẹ̀ máa rí wa wò lórí Facebook náà lórí Klinks TV, bákan náà lórí Instagram. Bẹ́ẹ̀ ṣe ń wo ètò tá a pè ní Gbàgede Òṣèlú lórí ìkànnì iléeṣẹ́ yìí. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ gan ni o. Alhaji, kó tó di pé àmọ́ dágbére, àmọ́ lọ lórí ètò, mo fẹ́ bi yín léèrè nǹkan kan. À ń gbìyànjú báyà lè ṣètò nǹkan kan tó jẹ́ pé a gbé ẹ̀yin aṣojú ẹgbẹ́ òṣèlú bí ọ̀tọ̀ọ̀tọ̀ bíi mẹ́ta, bíi mẹ́rin tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, a gbé ti ẹgbẹ́ òṣèlú A, ẹgbẹ́ òṣèlú B, ẹgbẹ́ òṣèlú C, a kó wọn pọ̀, a wà gbé wá. Àmọ́ bóyá ẹ fìfẹ́ hàn láti darapọ̀ mọ́ abáfìwé pé kẹ́yìn náà wá sírú.
Wọn lákàyín sọ́jọ́ gẹ̀dẹ̀.
Oníkírè.
Ó ní kí ara ńlá òkìkí la wá ń wá, kí la káyín lè jẹ́ jọ̀gẹ̀dẹ̀ lọ.
Ẹ̀mí pé ntẹ̀ ń wá tẹ́lẹ̀ dé.
Ẹpẹ́ la wà.
Ẹ wọ́n ti gbé ntẹ̀ mọ́ jẹ dé.
Ẹ̀rù ò bá wà.
Kì í mọ̀ sẹ́yìn nìkan.
Gbogbo ẹni tó bá fẹ́ wá, ẹjọ́ wọn máa bọ̀ síbi kálukú wà jí àjírin iṣẹ́ rẹ̀ ní n tó ṣe àti n tó rò pé òun lè ṣe. Ẹjẹ́ àjọ pàdé.
Ẹ mọ́ gbàgbé pé.
Àlọ́ òfokò ọ̀lẹ́ hàn.
Mi gbọ́.
Àlọ́ òfokò ọ̀lẹ́ hàn.
Ẹ mọ́ gbàgbé pé àwọn èèyàn tẹ́jọ́ mọ́ ara yín náà ni òun kálukú ó ti mú.
Ṣèbá wa bí wá sádà, a sì wá bí wá yìnbọn.
Àdàbò.
Ọ̀rọ̀ là ń bọ̀ wá sọ, ọ̀rọ̀ sì ní ọ̀mẹ́nu húrú. Ẹjọ́ dìgbà náà náà.
Ṣé a bá pè yín, ẹ Kò sì dà báyìí, ẹ mo ti yọ yín lápá àti a sì mọ retí yín láyọ̀ lẹ́bàá wa lágbára lọ́wọ́ Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run á jẹ́ yín. Àmín o.
Ẹ ṣeun láyẹn lólùfẹ́ wa bí ẹ ṣe ń bá wa ká ọ lórí ìkànnì iléeṣẹ́ Klinks TV. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gá wa àti bàbá wa Alhaji Taofeek Kasali, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì náà àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba àbílẹ̀ ti Akínyẹlé apàbí, wọ́n sì jẹ́ agbẹnusọ tí wọ́n sì ń gbé àwọn ẹgbẹ́ òṣèlú APC lárugẹ, pàápàá jùlọ ẹni tí wọ́n ń sojú, ìyẹn Ọ̀nàrẹ́bù Adeleke Àpàpà tó ń sojú ìjọba ìbílẹ̀ Akínyẹlé constituency 2 ní ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀, ìyẹn ti State House of Assembly, ìyẹn Akínyẹlé constituency 2 ní Àpàpà ló ń díje fún àwọn náà, ìyẹn Alhaji Taofeek Kasali. Àwọn wọ́n wàá sọ púpọ̀ lọ́rọ̀ o nígbà ọ̀rọ̀ bá mo sì mọ̀ pé irú nta ṣe yìí yọ kan Àpàpà náà la pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan tí òun rúgbó bọ̀ la fi ṣe.
Orúgbó wọlé fi
So káwọn náà lè mọ ṣe sún ṣòkòtò wọn. À ń retí àwọn náà lórí ètò gan lágbára lọ́wọ́ Ọlọ́run, torí pé yọ padà kan lé, yọ kanlẹ̀, yọ kan gbogbo oko lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òde ní tiwa. Lórúkọ ọ̀gá wa, torí ká mọ̀ fílẹ̀ Ká mọ̀ fi dágbére nu, àkókò ti lọ dáadáa, a ní nǹkan kan tí a lè ṣe mọ́ fi àkókò ṣòfò lè lórí. Orúkọ àmójú ẹ̀rọ wa láti ilẹ̀ agbára, Bọ́láńlé Emmanuel ńlọgá wa, tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé Àjọṣe ni. Gbogbo àwọn lókọ lókọ àti lẹ́kàn lẹ́kàn ni wọ́n tẹ̀lé Alhaji Taofeek Kasali wá sí orí ètò. Akí gbogbo wọn lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní ti gbogbo wa o.
Àmín.
Ara pápá là ń bẹ́ tòjòjò ní ṣáájú kọ́mọ́ lè nájà, ìta gbangba báyìí là ń bá ìwé àti ilé tẹ pé ojú òní ti wá o. Alhaji, ẹ bá ń dágbére fáwọn èèyàn ká máa lọ.
Tó mo kí gbogbo yín lé o, lóko lódò lẹ́yìn odi o. Ọmọ yín Alhaji Taofeek Adékúnlé Gasali, ọmọ ẹlẹ́wà nílùú Ọjọ́, mo kí yín o. APC ni o.
Mo ṣáà ń láìka àwọn náírà ọmọ ìyá ẹlẹ́wà lọ́jọ́.
Ẹgbẹ́ onígbàálẹ̀ ní ẹ tẹ̀ka sí o.
Ọ̀dà. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe sọ fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wọn, ẹ ti gbọ́ ẹ̀jẹ̀ àṣebọ́n ti sọ, ojú òní ti gbogbo wa. Lórúkọ gbogbo àwọn ìgbìmọ̀ tá a jọ tó pọ̀ ni mo fi ń kí wa o. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi o. Ẹ tún pàdé mi lórí ètò ìlágbára lọ́wọ́ Ọlọ́run fún àkọ́tún àlejò tí màá tún gbé wá láti inú ẹgbẹ́ òṣèlú òmíràn ni. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa pé lójoojúmọ́ òjò ní wà wò bẹ́ẹ̀ nìkan kan ṣọ̀tá o, torí pé iṣẹ́ tá a yàn láàyò oníṣẹ́ ká gbóhùnsáfẹ́fẹ́, ká dẹ̀ mú ètò tó yanrantí ká mú wá sí ojú móhùnmáwòrán yìí. Ẹ pàdé mi lórí ètò ìlágbára lọ́wọ́ Ọlọ́run lákòókò tí ó pẹ́. Títí dìgbà náà, gbogbo tẹ́ bá ní gẹ́gẹ́ bí ẹ̀dùn ọkàn àbí nǹkan kan tẹ́ fẹ́ sọ lórí ètò yìí, ẹ bá níbẹ̀ lórí ìkànnì iléeṣẹ́ Kaylinkz TV. Ẹ lè fi èròǹgbà yẹn, comment yín, ẹ lè fi sábẹ́ gbogbo àwọn ètò tó ń ti iléeṣẹ́ wa jáde. Ẹ bá sì ní polówó ọjà, àbẹ́fẹ́ bá wa dòwò pọ̀, àbí ní nǹkan kan tẹ́ fẹ́ bá wa ṣe papọ̀ gẹ́gẹ́ bí òkòwò, ẹ lè kàn sí wa ní iléeṣẹ́ Kaylinkz TV. Bákan náà, ẹ lè pe àwọn nọ́mbà tó wà lójú móhùnmáwòrán iléeṣẹ́ yìí. Ojú òní tiwa o, àjọmọ̀rí ohun tó dáa bára wa ṣe. Ìdìbò tí ń bọ̀ yìí, ẹ má jẹ́ àṣe ní bòbá ọpá o, ẹ jẹ́ àṣe jẹ́jẹ́, yóò ju wa ṣe o. Ó dàbọ̀.
K Links TV, the leading experience.